Onítìrí fúnra rẹ̀ wà lọ declare fake country. Ó lọ declare. Ṣé orí social media ni wọ́n ti máa ń declare, olótù? Ṣé Nnamdi Kanu ti ṣèlàjì kan tí ìyá Onítìrí ṣe yẹn? Nǹkan tí ìyá Onítìrí ṣe yẹn ló ń pè ní treason and felony. Ó declare fake country. Ó tún wá dé, ó tún ní ẹ occupation ló kàn. Ah, ṣé o mọ̀ túmọ̀ occupation sà? Occupation sílùú tí àìtí gbà. Onítìrí fúnra rẹ̀ wà lọ declare fake country. Ó lọ declare. Ṣé orí social media ni wọ́n ti máa ń declare, olótù?
Tó ìbéèrè ńlá ni o. Ìbéèrè ńlá nìyẹn o.
Ẹni ó declare country lórí social media. Àwọn DSS ò dẹ̀ káwọn gbogbo àwọn. Ok, on a normal day, ṣé Nnamdi Kanu ti ṣèlàjì kan tí ìyá Onítìrí ṣe yẹn? Nǹkan tí ìyá Onítìrí ṣe yẹn ló ń pè ní treason and felony. Ó declare fake country. Ó tún sọ pé ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàwo. Ọlọ́run dẹ̀ ṣe káwọn tí wọ́n jẹ́ olórí tiwa bíi bàbá Professor Banji Akíntóyè, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti gbé disclaimer sí ọmọ wípé arábìnrin yìí, gbogbo nǹkan tó ń ṣe, she is doing it on her own, not for the Yoruba people. Ìgbà tó wá ṣàṣọ lọ sọ́bọ̀, àwa tí a jẹ́ ọmọ ọkọlẹ̀ Yorùbá, àwa sọ pé òkè o, èní la fẹ́ ṣe rally, big rally ní o. Àwọn tí wọ́n ti wà lẹ́kọ̀ọ́ tí 5,000. Ìyá Onítìrí wa rán ajá ẹ̀ kan, mi ní dárúkọ ajá ẹ̀ yẹn torí pé kájá ẹ̀ yẹn náà ti parẹ́ máyé, kò sẹ́ni tó sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́, ṣẹ́ mọ̀? So tí bá tún dárúkọ ẹ̀ sìn, mo tún make it relevant ni.
Tó.
Ajá ẹ̀, ìyá Onítìrí, kì ìyá Onítìrí ràn lọ sáàárín àwọn ẹni yẹn. Ajá yẹn dẹ̀ pé ìyá Onítìrí ní video call, kèmí ìyá yín mò ń sọ̀rọ̀, ẹ kúrò bẹ́ẹ̀ yẹn, kẹ́ni tó bá mú ẹni tó bá ṣe kíníkan kíníkan. Ìyá Onítìrí dẹ̀ fẹnu tú gbogbo àwọn boys yẹn ká tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n ti determine pé lẹ́ẹ̀ni la máa bọ́ta wọn lọ́jà, peaceful protest. A dẹ̀ máa ṣe dijọ́ tí a fi máa gba òmìnira ni. Ó dá wọn rú. Ó yá, àti wá plan rally míì. Ìgbà tá plan rally míì tó kún ọ̀la ká ṣe rally yẹn, ó sáré jáde, àwọn náà fẹ́ ṣe occupation. Later là wá ń gbọ́ àwọn intelligent report ń pé ìyá yìí ó ti lọ kó àwọn jàǹdùkú kan jọ tó pé táwọn bá ti wá jáde, àwọn yẹn náà wá aṣọ Yorùbá Nation, wọ́n á gbé bọ̀dá ni, wọ́n á gbé gbogbo ẹ̀dá ni, wọ́n máa yìnbọn fáwọn èèyàn káàkiri, wọ́n á máa dárúkọ Yorùbá Nation, wọ́n á lè fi label wa as a terrorist organization. Ìgbà táwa ti wá rí yẹn bẹ́ẹ̀, anytime tá a bá fẹ́ jáde, àná òun náà fẹ́ jáde. The last time, oṣù tó kọjá yìí, May, àsọpọ̀ àfẹ́ bá náà fẹ́ jáde. Ìgbà tó jọ́ ní 27 bí i 26 yẹn, ó ní yẹn báwọn ti fẹ́ ṣe interim. Mi ìmọ̀ bóyá ẹ̀yin tẹ́ ń wò mí, bóyá how heavy that word is. Pẹ̀lẹ́ ṣe interim, ó lóun ti lọ rán aṣọ sójà fáwọn kan, ó ti kó bọ́n lé wọn lọ́wọ́. Ìyẹn ìyá Onítìrí ni o, Dúpẹ́ Onítìrí, Dúpẹ́ Onítìrí Abíọ́lá. Ó lóun ti kó aṣọ sójà security agency sáwọn kan lọ́rùn, kọ́ máa lọ máa attack àwọn army ní barrack, kọ́ lọ máa attack àwọn so many people. Àwa dẹ̀ já ṣe disclaimer pé gbogbo ẹ̀sùn, gbogbo nǹkan tí Dúpẹ́ Onítìrí bá ṣe, àwa Yorùbá Nation Movement àmọ́ ọkọ nípa ẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ yín ni ẹ ò mọ̀. Yorùbá Nation làwa ń ṣe, òmìnira lòun ṣe pé yàtọ̀ wà ń bẹ̀, yàtọ̀ wà ń bẹ̀, but a lot of people ò mọ̀, a lot of people wọn ò mọ̀. Ìgbà táwa ti wá rí pé ìyá ìfẹ́ dá wàhálà lẹ̀ ni, àwa wá suspend the mega rally tó yẹ ká ṣe ní last month. Torí tiẹ̀ la ṣe suspend ẹ̀. Ìgbà tá a suspend ẹ̀ tán, òun náà wá sọ pé òun suspend ẹ̀ sí May 29, níjọ́ tó fẹ́ búra fún Tinubu.
Ẹ imagine ìwọ tó sọ pé o ní document, o lẹ́ everything, tó jẹ́ pé tá bá sọ pé A yẹn ni wàá ló fẹ́ ṣe, tá bá ní B, B yẹn ni wàá ló fẹ́ ṣe. Ìyá Onítìrí,